Ṣẹ̀rí àkọ́ wa láwọn nǹkan tí yẹn máa ṣe, tí yẹn máa fi kún, tí yẹn máa fi mánéjì ìbínú. Àkọ́kọ́ nú ẹ̀, tó bá ti ń bínú, sọ pé a'udhu billahi minash shaitani rajim. Gbólóhùn náà wúlò púpọ̀. Ọlọ́run sọ fún wa Al-Qur'an Karim. Tẹ́ bá ti ń bínú, ẹ máa sọ pé a'udhu billahi minash shaitani rajim. Ànábì náà wí, ó wúlò púpọ̀. Ẹ kàn sáà máa wí pé a'udhu billahi minash shaitani rajim. Ó fẹ́ sọ̀rọ̀, èyí tó fi sọ̀rọ̀, a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Ẹlẹ́ẹ̀kejì, ó bá ń bínú, Ànábì ní dákẹ́. Lórí tó ti sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ sọ, ẹ̀yìn sì lọ̀rọ̀ tó bá ti fọ́, kò lè kó jọ mọ́. Ẹlòmíì ti sọ nǹkan tó ti kó àgbákò bá nísìnyí. Ah, ìmọ̀ pé yìí sọ bẹ́ẹ̀. Ó ti bú àna rẹ̀. Ah, ìmọ̀ pé yìí sọ báwọn. Ó ti bú ọkọ rẹ̀. Ah, ìmọ̀ pé mo ti kọjá la. Ó ti bú ya rẹ̀. Ah, ìmọ̀ pé mo ti kọjá la. Ẹlòmíì ti sọ̀rọ̀ sọ. Sọ̀ra fún ọ̀rọ̀. Ẹlòmíì sì ní èpè ni tó bá ní tó bá ń bínú. Ẹlòmíì ti fi èpè, ó ti fi ba tilé ayé ọmọ rẹ̀ jẹ́. Yóò máa wá sá káàkiri lọ́jọ́ iwájú. Ẹ dákun, àdúrà wo ni ká tó máa ṣe? Ọmọ yìí gbá yìí ni, àdúrà wo ni ká tó máa ṣe? Ó gbàgbé lọ́jọ́ kìíní àná tó máa ṣépè fún un. Kódà ẹlòmíì ò máa rò pé kò máa pépè ni. Ìwọ ọmọ eléri ibú yìí, ṣé o yóò délé ibú bọ́ lọ́wọ́? Ìwọ ò ní làákà yìí tiẹ̀ tẹ́lẹ̀, yóò dá láì ní làákà yìí mọ́ lọ́wọ́. Eré yìí ò tiẹ̀ lè pé títí ẹ̀, kò ní pé. Ẹ má fi èpè bà tọ ọmọ yín jẹ́. Ẹ má fi èpè bà tọkọ yín jẹ́. Ẹ má fi èpè, ẹ má fi bà tọkọ yín jẹ́. Ẹ má fi èpè, ẹ má fi bà taya yín jẹ́. Ẹ má fi èpè bà ti mọ̀lẹ́bí yín jẹ́. Ẹ mọ́jọ́ ọ̀la o. Ẹlòmíín bẹ tí ò bá dáa fún, wàláhì kò ní dáa fún ọ. Tí ò bá dáa fún, kò ní dáa fún ọ. Bọ́lọ̀ ń ṣe tó ayé nígbà mí nìyẹn. Tó bá ti wá fi èpè bà tẹnìyẹn jẹ́, ó bá ti tiẹ̀ náà jẹ́ nìyẹn o. Ẹni tó bá yìí ṣépè fún, Ànábì ló sọ bẹ́ẹ̀, tí ò bá tọ́ sí pé èpè ń lọ sí sọ́mà báyìí, yóò wá padà wálé, yóò lọ lè bẹ́ẹ̀ ń tọ́ sẹ́ fún. Tí ò bá ti tọ́ sí èpè yẹn, èrí rẹ̀ ni ó wà o. Èrí elépè lè pé lọ tí ò bá ti tọ́ sẹ́ni tó sẹ́ fún. Ẹ ṣọ́ra fún un tí o bá ń bínú, dákẹ́ Ànábì wí. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá wà lórí ìdúró tó bá ń bínú, Ànábì ní jòkó. Tíbi inú wọn ò bá lọ, nàálẹ̀. Tí wọn ò bá lọ, bọ́ síta. Change environment. Ẹni tí ń bí ọ nínú lórí, ẹni bí máa dìgbàjú lura yín, wọ̀rọ̀ra jáde. Kìí ṣe kọ́ lẹ́ni ẹ, kìí ṣe kọ́ lẹ́ni pé ò lè jà, ò lè sọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n wọ́n ó pe ọmọlúwàbí ni mí. Àbí ẹni tó fẹ́ bọ ọjà ń sìn tó wá bọ́ra rẹ̀ sí òhò, kí ló ṣe? Wàá sá ni. Torí pọ̀ tó mọ̀ pé wèrè lélẹ́yìí, tẹ́ẹ̀tì jà tó ti bẹ̀rẹ̀ tó ti wá bọ́ra rẹ̀ sí òhò. Kìí ṣe nípa àrí òkà, ọmọlúwàbí ni wọ́n lọ tó mọ̀ pé wèrè lélẹ́yìí. Àyè bá wèrè jà, àfọ̀nà bá jẹ́ wèrè lókù. Inú tí yẹn máa ṣe ni kí yẹn ṣe àlùwàlá. Àfọwọ́ Ibn Qayyim rahimahullah wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà Sheikhul Islam Ibn Taymiyyah. Èyàn ó lọ ṣe àlùwàlá, yóò jẹ́ kí ara rẹ̀ tutù, ìbínú wo lọlẹ̀.